Kò yẹ kí Tinubu dupò ààrẹ rárá látàrí ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jù lọ – Àtíkù. Alhaji Atiku Abubakar tí í ṣe olùdíje sí ipò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti ní ìdájọ́ tí ilé-ẹjọ́ tó ga jù lọ ní Nàìjíríà gbé kalẹ̀ lórí ètò ìdìbò ààrẹ ọdún yìí ti ṣe àfihàn pé nǹkan kò lọ déédé mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù ní Nàìjíríà nílò àtúntò gidi láti gbà kalẹ̀ lọ́wọ́ kí ilé-ẹjọ́ máa ṣe ẹjọ́ lórí àbájáde èsì ìbò ní ohun tó yẹ kó jẹ́ pé ìfẹ́ àwọn olùdìbò ló yẹ kó máa ṣe. Àtíkù sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ajé lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ipò rẹ̀ lórí ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ni Àtíkù ti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ sí ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà lẹ́yìn tí ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò ààrẹ ní ẹjọ́ tí Àtíkù pè tako ìjáwé olúborí Tinubu kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá. Lásìkò ìgbẹ́jọ́ ní ilé-ẹjọ́ tó ga jùlọ ní Àtíkù ní òun fẹ́ fi ẹ̀rí rẹ̀ múlẹ̀ pé Tinubu yí ìwé ẹ̀rí tó ní òun gbà láti ilé ẹ̀kọ́ Chicago State University, àmọ́ tí ilé ẹ̀kọ́ kò gba ẹ̀rí rẹ̀ wọlé pé ó ti kọjá iye ọjọ́ tí òfin là kalẹ̀ láti gbé ẹ̀rí rẹ̀ síwájú ilé-ẹjọ́. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.